Adé orí mi, kí ló dé tó wá fi mí sílẹ̀ tó ń bínú? Ọ̀rọ̀ yóò tó bínú rárá.
Kí ló dé tí mo bínú kúrò? Ṣé kò yẹ kí n bínú kúrò ni? Olóò fẹ́ lọ, ó fẹ́ lọ táyé wò.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò wá tó torí?
Adé orí, ó bá jẹ́ kí n lọ. Mo kò fẹ́ lọ sílé ayé ni kí ló wo bó ṣe ń ṣe lọ́hùn.
Bọ́n ṣe ń ṣe láyé, lọ́n ṣe ń ṣe lọ́run.
Ó bá jẹ́ kí n lọ, jẹ́ kí n lọ.
Kí n jẹ́ kó lọ, kí n jẹ́ kó lọ. Èmi ò sọ pé kó má lọ. Ṣé èmi ò máa yé jẹ ni? Ṣé mi ò máa yé jẹ? Àbí kò wù mí kí n lọ? Àmọ́ mo fẹ́ tẹ̀ ládéhùn ni. Ó sì mọ̀ pa ti dájọ́ sọ́nà.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ pé adájọ́ sọ́nà. Mo wá fi ń ṣe àdéhùn fún ẹ báyìí pé tí mo bá lọ sílé ayé, ní ọjọ́ ìgbéyàwó wa ni mo máa padà wá pátápátá.
Má gbàgbé àdéhùn o. Má gbàgbé àdéhùn o. Má gbàgbé àdéhùn o.
Mi ò lè gbàgbé láéláé. Ṣé o mọ̀ wípé èkùrọ́ lalábàákú ẹwà? Lẹ́yìn ẹ̀ kò sẹ́ni kankan, òyìyà kan báyìí kò lè yà wá.
Òkùnkùn àti ìmọ́lẹ̀ o, wọn kì í ṣọ̀rẹ́ ara wọn. Òkùnkùn àti ìmọ́lẹ̀ o, wọn kì í ṣọ̀rẹ́ ara wọn. Bílé bá kanlé bọ́ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ ń ẹ dákun ọ̀, a kì í tá ń bẹ̀rẹ̀. Káfọ́ tún wọn tún káfọ́ sí wò sí ọ níjẹ́ kó wọ́n mọ ìtìlá. Ọ̀rọ̀ yìí gbọ́ngbọ́n o, kò yẹ o, kò yẹ nìkan o, ó sọ lọ́gbọ̀n mi kan o, ọ̀rọ̀ yìí gbà sùúrù. Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n kò yẹ káyéfì rẹ̀ o. Ẹ má má sùn lórí òṣòro ọlọ́gbọ́n olùmọ̀ràn ní yóò ṣòro olùmọ̀ràn àwọn méjèèjì ọ̀rọ̀ yìí ga o. Ilé tó tún ro ménéméné àdúrà bẹ́ẹ̀ ni kó má dàrú ọ̀rọ̀ bá ti wá ń rí bí.
Ah, darling, ó ti ṣetán. Ẹ ó ti ṣetán. Tí ìyẹn náà ti ready.
Ah, mi mà ní lè dúró mu tí mo.
Àwọn òṣèré lè dúró mu.
Ẹ ń bá mi ṣe tíì, but time tí ló dẹ̀ mọ̀ kíbi tí mò ń lọ wà very important.
Ó ṣáàrí mi gbogbo bí mo ṣe ń ṣe wàhálà tí yẹn látẹ̀kàn. Ó dẹ̀ sọ kankan. Mo á ṣe tán wá náà ni mu. Gbà kó mú jọ.
Ní mi lè dúró mu tí ìwọ ní ṣé mo rí ẹni pé bóyá ń ṣe wàhálà tíì. Mo ní mo ti pẹ́ mò ń lọ síbì kan. Ó dà mọ́ ó dà sí pé ò mọ ibi tí mo lọ, báwo ló ṣe ń ṣe báyìí?
Báwo lọgbọ́n ṣe máa ń ṣe báyìí? Báwo lọgbọ́n ṣe máa ń ṣe báyìí? Ẹ́
Ṣé nítorí tíì ló ṣe wá cross mi báyìí sìn?
Ṣé tí jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé màmá microwave fún ẹ létà ni?
Jọ, ṣé tí n bá mu tíì ìwọ ò lè mú ni àbí kò wẹ́lò mi gbé fún?
Mo ṣe máa mú nígbà tó jẹ́ pé tèmi àti ẹni mo ṣe papọ̀. Tàdé ni mo fẹ́ fún àwọn àti alájọ́ ń gbénu ilé tí mo fẹ́ fún ní tíì.
O kò sẹ́ni tó máa gbé fún tàbí ṣèbí èmi ni mo rà, tó o bá mú lọ dànù.
Mo ṣe máa dànù. Èmi ò kì í ṣe ọ̀tá ajé. Owó la fi ra àwọn beverages yẹn, ó dẹ̀ máa mú ni.
Owó ni wọ́n fi ra, ìwọ ò lè dànù. Ó dàbí pé láti kékeré ẹ ẹgbàá lọ fi tọ́ ẹ. Tó o bá ì tí jìyà orí ẹ ò kí ń pé tàbí. Máa lù ẹ́ o, máa nù ẹ́ o.
Kí ló mean by that? Wọ́n fi ẹgba tọ́ èmi. O ò tí mọ̀ kankan lẹ́nu. Wọ́n fi ẹgba tọ́ èmi.
Ṣo fẹ́ bá mi jà ni?
Ṣé ìwọ ló bí mi ni? Tó fi di pé tó bá ti nà mí.
Òun mú aṣọ, òun so mọ́kùn, ṣó o fẹ́ bá mi jà?
Of course.
Ó yá, kúrò lọ́nà fún mi.
Mo ti kúrò ṣá. Jọ kúrò jẹ́.
Kúrò lọ́nà fún mi.
Ọlọ́gbọ́n ni yóò ṣòro ọlọ́gbọ́n, olùmọ̀ràn ni yóò ṣòro olùmọ̀ràn. Àwọn méjèèjì ọ̀rọ̀ yìí ga o. Ilé tó tún ro ménéméné, àdúrà bẹ́ẹ̀ ni kó má dàrú. Tọ́rọ̀ bá ti wá ń rí bí irú èyí ó sọ
Ìyàwó mi ńkọ́? Báwo lára ìyàwó mi?
Ẹ ní sùúrù, àwọn náà ní dókítà attend sí lọ́wọ́.
Òkè yìí nǹkan wá pẹ̀lú ẹ̀.
Tọ́rọ̀ bá ti wá ń rí bí irú èyí ó sọ ọlọ́gbọ́n kọ́ sùúrù ní ẹ̀ṣẹ̀. Ó mà ga o, palẹ́ ní palọ́lá ojoojúmọ́ ìjà ní sá.
Kò fà báwo lára ìyàwó mi?
Ìkànnì ẹ o. Ọláoyè, ìwọ gángan ní àìdá.
Tó kó sínú èèyàn tó ń pè ní ìkà, ìwọ̀n gógó ní ìkà. Ó ṣe máa ń ná ìyàwó ẹ̀ bẹ́ẹ̀.
Yínká, mi mọ bọ́rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀. Sórí tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀ báyìí lójú mi ṣẹ̀ṣẹ̀ máa ń ká, kó tiẹ̀ kì í yé mi. Jọ, báwo lára ìyàwó mi, ṣó ti wà ókè ṣá?
Ṣòro, ìgbà táwọn school ń ṣe báyìí, tí wọ́n mọ̀ pé bó ṣe máa ń ná ọmọ yìí ni, mi ní tẹ̀lé lọ sílé wọn láti lọ máa dọ̀bálẹ̀. Ó dé ná ọmọ títí sí tí ẹ̀jẹ̀ fi sá sí lójú, ṣó fẹ́ pa ni? Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó dé ná ọ ní ó mọ̀.
Ṣé ìyàwó mi ṣáà ti stable?
Ọláoyè, tipẹ́tipẹ́ ni màá ti ń sọ fún ẹ pé gbogbo nǹkan tí obìnrin bá ṣe fún ẹ, sùúrù lèèyàn máa fi ń ṣe ọkọ obìnrin. Sùúrù lèèyàn máa ń ní pẹ̀lú wọn. You have to take things easy, but o take it easy. Ṣó fẹ́ pa ọmọ ọlọ́mọ ni? Ah! Ìkà ni ẹ o, ìkà ni ẹ o.
Yínká. Nọ́ọ̀sì. Nọ́ọ̀sì, àǹtí ẹni mò ń bá wí. Àǹtí.
Yes.
Báwo lára ìyàwó mi?
Ìyàwó yín, ṣé mi? Ṣé wọ́n ti explain fún yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan? But uncle, ẹ máa take it easy. Ẹ mọ̀ pé àwọn obìnrin bí nǹkan lẹ́gẹ́ la jẹ́ ni. Ah, tí àwọn yín bá offend yín, ẹ dẹ̀ bọ́ta kúrò nínú ilé, ẹ dẹ̀ ìyàwó yín bẹ́ẹ̀ yẹn láì ṣe lù.
Lójú ara ẹ̀ ń sìn, òun wà advice mi nìyẹn tàbí? Ṣé nítorí pé wọ́n máa ń sọ pé nǹkan ẹlẹgẹ́ lẹ́yìn obìnrin, ìyẹn mi pé kí n má máa respect ọkùnrin. Mo dé bí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun fi mí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni pé o ò rí pé òun àwájú ẹ̀. Kì í ṣẹ́jú ẹ̀, kan tó délé ní kọ́ wá wò.
Ó mà ga o, pàálẹ́ ní pàálọ́lá, ojoojúmọ́ ìjà ní ṣáṣá. Ó gbà fúnra. Onílé tí ò bá fúnra, ó lè ní oko. Àìgbọ́kìlọ̀ ọmọdé ṣóhun lọ̀rọ̀ yọ. Ẹja torí bomi gbóná rọrí kúwé.
Hello?
Labalábá fò lọ jẹ́jẹ́ lábẹ́ kọ́kìá.
Kí ló tún ṣẹlẹ̀? Gbólóhùn asọ̀. Gbólóhùn asọ̀ ló tún gbé yín dé hospital. Ó ti yé mi, ó ti yé mi, kò sí wàhálà. Ó dìgbà tó bá han ọmọbìnrin yẹn lé mọ́, ó fẹ́ gbé fún mi lókùú àbí? Ó fẹ́ gbé fún mi lókùú? Kí ló ń sọ lẹ́nu etí òdùn yìí? Mo bá mi sọ̀rọ̀ síjọ́. Ṣé same hospital náà ṣáà ni? Mo ti ń bọ̀. Ibẹ̀ ni ẹ ti sọ bẹ̀dílé, mo ń bọ̀, kò sí wàhálà.
Sister mi, ṣé Uncle Láòyè àti àwọn ọkọ nìyẹn? Wọ́n tún ti bẹ̀rẹ̀. Bó kí ló máa ń ṣe Uncle Láòyè gan-an? Wọ́n máa nà ìyàwó wọn every time.
Congratulations, sir.
Thank you, ma.
Chairman wa, wọ́n ti approve payment yín o.
Wow.
And bá ṣe máa ń ṣe níbí báyìí o, a máa fún yín ní 80% as mobilization fee.
All right.
Tẹ́ bá ti parí iṣẹ́ yín, àwa fún yín ní balance.
Madam, wá okay pẹ̀lú 80% yẹn náà. With that 80%, a máa parí iṣẹ́ yìí.
Ó yẹ kí 80% yẹn kó tiẹ̀ ṣiṣẹ́ jìnnà gan. Ṣé chairman wa, wọ́n máa ń deal pẹ̀lú quality ni o. Torí yẹn ló máa keep continuity yín níbí báyìí o.
Ṣé ẹni tẹ́ bá ń sọ pé nípa quality company wa lẹ́tí lè rí? Because àwa náà máa ń rò pé quality things tá a bá ṣe ló máa jẹ́ kẹ́lòmí lè recommend wa nígbà míì. Ẹ má worry nípa quality yẹn.
And ẹ ti mọ̀ pé àwa náà tá a wà níbí báyìí o.
You understand? Ṣé rí, èmi náà mọ̀ pé ẹnu òfìfo kò kí n dún yànmùyàn. Ẹ má worry ma, a máa tún mọ̀ lọ́wọ́ àbá ṣe rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé, that's good.
Ẹni máa pick check mi níbì kan.
Tẹ́ bá ti jáde, secretary máa fún yín. Wọ́n ti prepare sílẹ̀ already.
Okay ma, ẹ ṣeun ma.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Woman tó wà ní ward B yẹn, mo ti kọ́ bí ẹ ṣe máa lo oògùn fún, okay? And ẹ gbọ́dọ̀ máa lò fún every 2 hours.
2 hours, sir.
Yes. Ẹ má jẹ́ kó yẹ o.
Yes, sir.
Ìwọ náà gbà. Lọ go through ẹ̀. Mo ń bọ̀ wá ṣe ward round ẹ̀sìn.
All right, sir.
Bá mi pè títí wá.
Ah, àǹtí mi, mo ní kò nà mí sẹ́. Kò nà mí nà, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Little misunderstanding lakọ ni.
Kò nù ẹ́ ní ẹ̀gbẹ́ ojú ẹ̀ kan dúdú lójú ẹ̀ dáràn ẹ̀jẹ̀ báyìí. Kò dẹnu ẹ.
Ṣé bí misunderstanding tí mo Try láti ṣàlàyé fún yín náà ni wípé ibi mo kàn fojú gbá nǹkan lásán ni.
Ó ti yé mi. Tí tèmi ò bá yí ẹ, tí ẹ yé mi. Ṣebí tí ẹni tó ń parọ́ fún wa mọ̀kùnrin ọlọ́pàá, ẹni tó ṣàparọ́ mọ̀kùnrin ló ń pa, àbí?
Èmi ni mo lára. Ara ò dẹ̀ ro mí. Àbí nǹkan tí mo ṣe kí n fẹ́ kí n máa sọ nǹkan fún yín gbà mí náà ni.
Òkè ń pòwe fún mi ni ọ, alára lára òun. Èmi ló kó àìsàn kó àìwò, àbí? Ó ti yé mi, má wọrí.
Ọ̀ní, báwo ni?
Báwo ni, báwo ni?
Kí ló expect? Good news ni, of course.
Wọ́n ti fún ẹ.
Wọ́n ti fún mi contract yẹn. O tí wàá mọ̀ nǹkan tó fọ́ ní jù. Wọ́n ní chairman àwọn sọ pé kó fún mi ní 80% of the payment pé kí n lè fi bẹ̀rẹ̀ contract.
Up front, 80%. Congratulations! I'm so happy.
Sórí wọ́n ṣe sọ fún mi báyìí, mo kàn wọ́n pé ah, àwa lọ́lọ́run ṣe léyìí fún tán.
God is great and this calls for celebration.
Of course.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀.
Ah,
Ẹ mọ̀ wá mi.
ẹ má bínú.
Ah, inú náà ò bínú.
Mi mọ̀ pé ilẹ̀ wà lórí ìdùnnú tó ṣubú layọ̀ ni ò jẹ́ kí n notice pé ẹ jókòó síbẹ̀ yẹn.
Ah, èmi náà rí bẹ́ẹ̀, ó ṣubú la lóòótọ́. Wọ́n ní tí ọkọ bá ti mojú aya tán kí alárinà step aside. Torí pé òtíde náà ni mo ṣe ní kí n keep company ẹ̀ sìn tó dẹ̀ tí wá dé kí n jẹ́ kí mi máa lọ.
Ó ti gbọ́ máa pè yín.
Ọlọ́run àbáyé. Ẹ kú celebration. Ẹ má wọlé àìrọ̀ ìwọ́kọ̀ o. Èmi náà níbi tí mò ń lọ ni o.
Ṣé kìí ṣe pé àǹtí mi?
Wo fàǹtí mi sílẹ̀.
Kí ló wá rí jẹ látàárọ̀ báyìí?
Mi ò tí ì jẹ anything. In fact, ọ̀dọ̀ ẹ lọ́kàn mi wà pé kí ló máa bá bọ̀, kí ló máa bá bọ̀. Mi ò dẹ̀ fẹ́ máa pè é kí n má máa fi calls disturb ẹ.
Ó ṣe díẹ̀, ó mọ̀ kan, anything tó bá fẹ́ jẹ lénìí fún alára mi ni màá ṣe fún ẹ. Jẹ́ ń lọ rí Yínká lọ́fíìsì kó lè discharge kalẹ̀ wọn lẹ́nu.
Is that?
Obìnrin kì í jẹ́ kúmọ́lọ́.
Yínká, ọ̀ lọ́rẹ̀.
Báwo ni? Obìnrin kì í jẹ́.
Mo dé wọ́ọ̀dù sí mo rí ìyàwó mi.
Ṣùgbọ́n mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ kó tó di pé o kúrò níbí báyìí. Yorùbá ní tí ara lẹni bá ń jẹ kòkòrò mú bí òru rẹ̀rẹ̀ kò ní jẹ́ ká sùn lóru. Bó ṣe ń bá lọ pẹ̀lú ìyàwó ẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ ó pa lọ́jọ́ kan o. Téèyàn bá dẹ̀ ti pààyàn nílùú yìí, ó máa ṣe wọn ní o.
Ọlọ́run tẹ̀ ń jà.
Èmi ò dẹ̀ ready láti jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́wọ̀n. Kó tó wá dé stage yẹn, máa yẹra fún ẹ ni. Kò tí bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí tó bá ti gbọ́, definitely oníkálukú máa lọ ní ìlọ tí ẹni. Báwo ló ṣe máa mú ìyàwó ẹ̀ tó máa nà láì ṣe àwọn? Ó máa ní òmọ́mọ́, òmọ́mọ́, òmọ́mọ́ ní gbogbo gbà, òmọ́mọ́ iná ló máa fi pa o. Torí àwọn tó ń nà ìyàwó wọn tó ń pa yẹn, àwọn tó ń para wọn yẹn, àwọn couples tó ń para wọn yẹn, ibi tó sì ń bẹ̀rẹ̀ náà rẹ̀, àwọn ọmọ, at the end of the day, o kàn máa rí wọn ti post ẹ̀, ó ti pa. Aṣọ fẹ́ jẹ́ kan nù wọn ni.
Mo appreciate gbogbo advice tó ń fún mi. But ṣó tí ẹ rí pé kí mi àti ìyàwó mi fẹ́ra wálẹ̀, ìyẹn ò lè work. Èmi àti ìyàwó mi I really love ara wa gidi gan. Ṣó dẹ̀ rí gbogbo ilé náà tó ń ṣẹlẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, ilé ìtẹ̀ ló máa jẹ́ last one.
Àmín.
So kí ni a máa ní láti ṣe é sìn?
A kò sí nǹkan.
Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n ó gbọ̀ngbọ̀n ó kò yẹ. Káyéfì rẹ̀ hàn, ẹ má má sùn lórí.
Sister mi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ó dẹ̀ tí máa ń bother mi tipẹ́. Lórí marriage Uncle Láoyè àti sister mi, bó ṣe máa ń nọra wọn yẹn. Kí ni yẹn, ó máa ń rò pé ṣé tèmi náà bá marry lọ́jọ́ kan, ṣé bọ́kùnrin ṣe máa na èmi náà nìyẹn?
Ọlọ́run ò ní jẹ́ káwa ríru ẹ̀. Situation Láoyè àtẹ̀gbọ́n kan wà very unfortunate ni. Kò mean pé bí gbogbo marriages ṣe máa ń rí nìyẹn. Má dẹ̀ fi yẹn ṣe yardstick fún relationship àbí marriage titi ẹ o. Wàá máa gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ kí titi ẹ rí bẹ́ẹ̀. Àmọ́ mi sọ pé ẹ̀gbọ́n wà unfortunate o. Situation tán wà ló wà unfortunate. Àtìgbà tí o ti ń gbé pẹ̀lú mi, o gbọ́ kọ́kọ́ mi bá mi fà wàhálà rẹ̀.
No, mi ò gbọ́. But 1 out of 10 ni. Most of our marriage tí mo máa ń rí, bó ṣe máa ń nọra wọn náà nìyẹn. Èmi dẹ̀ rò pé tó bá yẹ pé gbogbo ọkùnrin ṣe máa ń na obìnrin nìyẹn, kémi òkú fẹ́ kan wà báyìí kí n má máa rìn.
Ìwọ náà wàá máa gbàdúrà kọ́lọ́run fi marriage titi ẹ ṣe 1 out of 10 tó wà peaceful yẹn. Máa rò pé bóyá o fẹ́ marry àbí nǹkan kan mẹ́rin. O máa marry, o dẹ̀ máa ní peaceful home lágbára Ọlọ́run. Àwọn tó dẹ̀ wà ní situation tó wà ní Ọlọ́run á bá mi yọ wọ́n nù. Torí Láoyè náà kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Ọlọ́run á bá wa yọ wọ́n nínú ẹ̀.
Because Uncle Láoyè kì í ṣe báyìí tẹ́lẹ̀ kan tó fẹ́ sister mi. Wọ́n kàn change suddenly ni.
Onílé tí ò bá fura, ó lè ní oko. Àìgbọ́kìlọ̀ ọmọdé ṣóhun lọ̀rọ̀ yọ. Ẹja torí bomi gbóná rán.
I mean, I don't understand. Sọ fún mi, ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn nífẹ̀ẹ́ èèyàn tọkàntọkàn ni? Ẹ́ ó ń jẹ́ kí n máa regret pé mo ní true love sí ẹ. I mean, I don't understand. Ah, kò yé mi o.
Ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ ẹ́, kò má ṣe àbínú sí mi. Lóòótọ́ kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ kéèyàn ní true love síyàn, and ìwọ náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Má bínú, má bínú gbogbo ìgbà. Má bínú, má bínú gbogbo ìgbà. O ò mọ́mọ́ yìí náà ni. Eh? That is what I keep hearing from you. For how long?
Má bínú. Mo dẹ̀ ń promise ẹ pé irú ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́. Ilé ló máa jẹ́ last ìjà tèmi àti ẹ̀ máa jà.
Eléyìí á di ẹ̀kẹ́ lò tó máa sọ̀rọ̀ eléyìí pé ó máa jẹ́ the last time, the last time. Á di ẹ̀kẹ́ lò. Ro fúnra rẹ̀ now. It's unfair.
Mo mọ̀, bọ̀ má bínú. Kò fún mi ní àǹfààní ẹyọ kan yìí. Wàá rí pé everything máa change. Má bínú sí mi.
Mo ti gbọ́.
Kí ló yẹ ń gbà? Díẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó bẹ̀rẹ̀, kí ló yí mi bò? Wàá lo style ọkàn. Tó bá ń ṣe tiẹ̀ òkè mọ̀. Kí ló yí mi bò?
Bọ̀ má bínú, ṣé ìwọ náà ṣé o miss mi láti bí 3 days?
Ṣáà dìde.
Alright, ó ṣe. Mo ti rí i pé inú òbí ẹ sí mi mọ́ báyìí sí. Má bínú. And one more thing. Mo dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ.
Like what?
Mo ní surprise kan fún ẹ.
What gift?
For you to know that I really love you. Ìyá díjú ẹ. Díjú ẹ náà.
Okay o.
Má lajú o. Ẹ̀yà lajú ẹ.
Ṣọ́ra mọ́tò fún mi ni.
Yeah, mo fẹ́ fi apologize fún ẹni. Kò dẹ̀ tún lè mọ̀ kí mo ṣe love ẹ still.
How? Oh, thank you, darling. Thank you. Thank you. So, where's the car?
Mo park ẹ síta gate torí tí bá gbé wọ́ sínú compound báyìí, wàá tètè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ìdẹ̀fẹ́ kò mọ̀.
Oh, and Hawaii.
Yes.
Thank you. Thank you, darling. Thank you.
Alright. Ìwọ ló máa bọ́ síta ń sìn tó máa lọ gbé mọ́tò ẹ̀ wá sínú compound.
Ìfẹ́ ló sọ ọkùnrin àtobìnrin pọ̀ o.
Thank you.
Ìfẹ́ tó so wọn pọ̀ o. Ìfẹ́ ló so ipò o.
Hmm?
Ẹ wo bẹ ṣe ń fresh, ẹ ti fine sí ọlọ́run.
Àdúrà mi ni pé kó máa rí báyìí lọ.
Ah, nígbà tó yẹ kó pẹ́ tó ti rí mi, mi ò ṣe ní máa fa ìsìn.
Ẹ wo sister mi, traffic ọ̀nà lẹ́yìn ẹ̀ ti pọ̀ jù. Èèyàn máa jókòó 3-4 hours nínú mọ́tò tá à ní débẹ̀. Ẹ wo gbogbo yẹn ló sún èmi tí mi ṣe fẹ́ wá, ẹ má bínú.
Ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ kò síbi tó lè máa gbé, kò yẹ kó jìnnà.
Ẹ má bínú. Uncle Láoyè, ẹ kú jókòó. Mo rò pé bá mi mú nǹkan wá ṣá. Sister mi, kí ni kí n get? Ẹ kú jókòó wọn.
Àǹtí mi, pa ẹ ká sọ.
Ilé ìtàgé yìí ṣé kò sí o?
Àǹtí mi, ṣé kò dábàá ṣe wá kí yín ni?
Ah, ó dáa, mi ì complain. Ó kàn yà mí lẹ́nu náà nítorí àkèré wú lọ́sàn.
Nígbà tí mú ọmọ ò lọ bókè, ṣe bóyá òkè àdẹ́gbẹ̀rẹ̀ wà bá mú ọmọ.
Ó ti yé mi, má bínú. Wo káràkátà náà ni. Ká tó débí, ká tó bọ́ sọ̀hún, ká tó mú gbogbo ẹ̀, ká tó rò pọ̀ kó tó dodidi. Òun náà ló ń jẹ́ kó súyàn. Má bínú. Nǹkan tó ń fà á nìyẹn. Traffic náà rè kò help matters. Má bínú. Torí ọ̀nà ọ̀dọ̀ yẹn náà, téèyàn bá fẹ́ wá, kéèyàn give a whole day ni.
Ẹ̀ẹ́dẹ̀ wá máa wo traffic yẹn kì í ṣojú kan everywhere ní báyìí o.
Àti pé àwọn diversions yẹn ló ń kọ̀ sí. Tó bá dẹ̀ ti parí ẹ̀, ó ti tán nìyẹn.
Òótọ́ ni náà. Agbára Ọlọ́run á stop.
Kí lẹ̀ ń ṣe fún wa o? Ìyá,
Lọ yanjú ara ẹ kitchen.
kí ló fẹ́ ṣe fún wa?
Yes.
Tráfíkì kankan kọ́ o. Sórí gbàálẹ̀ ní gbà lọ́la yẹn, lílù tẹ̀ ń lura yẹn kò dùn mí nínú, torí ẹ̀ lèmi ṣe jókòó sílé mi o. Kò sí nǹkan tó ní kí n máa kí àbúrò mi nílé ọkọ ẹ̀, àmọ́ lílù yẹn èmi ò nífẹ̀ẹ́ sí. Ó máa ń bà mí lọ́kàn jẹ́. Àti ẹ̀dúpẹ́ pé kò sápá lójú ẹ̀ lọ́tẹ̀ yìí, kò sí lára ẹ̀ náà, gbogbo ara ẹ̀ ló fresh tó ń dán. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè máa bá báyìí lọ, inú mi á dùn. Mo ní lílù yẹn mi ò nífẹ̀ẹ́ sí. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tí mo like. Ìjọ nítorí Ọlọ́run, má ẹ̀ka wá sọ́ di tọlọ́lọ́pàá dé o. Kó má dípà fọlọ́pàá gbéra wa o. Ọlọ́run jẹ́ àríṣọ́.
Ìfẹ́ tó so wọ́n pọ̀ o. Ìfẹ́ ló so ipò o.
Ṣáwọn oògùn tí dókítà kọ fún yẹn lélẹ̀?
Àdúrà.
Ok, ẹ wá walk down the street, kò jìnnà sí hospital rárá. So tẹ bá ti débẹ̀, ẹ get gbogbo àwọn drugs yẹn, ẹ jọ, ẹ make it very snappy. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè. Torí patient yẹn kọ́ lè tètè lọ.
Okay.
All right.
Orí nǹkan tí mo rí láàárọ̀ yìí.
Kí ló rí?
Àwọn customer wá láàárọ̀ yìí.
Àwọn customer wa wò?
Àwọn customer ní punching bag.
Oh, now I get it. Ṣé kò sí kí látúrí gbọ́ láàárọ̀ yìí?
Ó láì pé woman yẹn ti lóyún. Wọ́n wà lọ́dọ̀ ọ̀gá. Wọ́n jẹ́ pé inú ọkàn dùn láàárọ̀ yìí ni wọ́n kàn rẹ́rìn-ín inú ń bá wọn yọ o.
Ṣé pẹ̀lú nínà gbàgbó gbàgbó yẹn ní irú yẹn fẹ́ lóyún? Mo trust kò lè lóyún láéláé. Ó ti gbàgbé pé táwọn ò bá kó emergency wá kọ́ nọra wọn lánàá fẹ́ kú. Irú èmi àti ìwọ ẹ̀yà ní rí salary gbà. Àbó mọ̀ pé owó wọn pẹ̀lú owó tá a fi ń ràn lọ́fíìsì yìí ní hospital yìí ni. Ó ṣe kò ṣe láàárín ọ̀sẹ̀ 3. Wọ́n máa gbéra wọn débi báyìí bí ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹ́rin. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé o mọ̀ pé irú emergency báyẹn làwọn afẹ́ ń bí báyìí? Wọ́n á sọ pé ó bá wọn yọ̀. Ẹ má worry. A tó dúnú salary ẹ̀.
Torí ẹ̀ ní káàrin wọn má ṣe gún ọwọ́.
Tinúkẹ́! Ó ṣèké kú, ẹ bó ṣe rí, ó rí bí rárá. Òun bá wọn yọ̀, kó má gbé emergency wá. Kí ni tèmi? Ó pẹ́ kó tó lura wọn fọ́ lórí. Emergency yẹn làwa fẹ́, mi ò fẹ́ kí salary mi lọ lẹ́gbàá ẹni dókítà máa jẹ wá lówó nísìnyí o. Ẹ àwọn tó kú rí, ọ ṣèké kú.
Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n kò yẹ. Kàyéfì rẹ̀ òye. Ẹ má má sùn, ẹ má má sùn lórí ọ̀rọ̀ yóò ẹni nù. Ẹ má má sùn lórí ọ̀rọ̀ yìí ẹni nù o. Bọ́rọ̀ bá wá mi bí èyí o. Ta ni a ké pè o? Ohun tó so mọ́ ọ̀rọ̀ yìí máa pọ̀ o, tí ò yẹ nìkan o. Kọ́mínú mi má bà tòde jẹ́. Ìgbésẹ̀ tí màá gbé òun sábù mi lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi màmá jẹ́ kí n bá wọn gbé. Ọ̀rọ̀ yìí mà lágbára o, ó lágbára àmọ́ ká mọ òye bọ̀ o. Ọ̀rọ̀ yìí máa gbọ̀n gbọ̀n òye. Kàyéfì rẹ̀ o, ẹ má má sùn lórí ọ̀rọ̀ yìí.
Hello sir. Dára ní sir. Ọ̀dọ̀ yín náà dẹ̀ ni mò ń bọ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni ìgbà tí mo expect call yín láti àná tí mi ò rí call yín ni mo ṣe wò pé kí n máa bọ̀ lọ́fíìsì. Kí lẹ rí sir? Kí ni iṣẹ́ máa ní mo ṣe sir? Àbúrò wọn. Hello? Hello sir? Kí ló ń ṣẹlẹ̀ Ọlọ́run? Ilé ló máa jẹ́ contract ẹlẹ́nkẹta tí máa lose lọ́dún yìí.
Mi ò mọ nídìí Nípa lọ́la o. Ibi ọ̀rọ̀ yìí máa ń já sí lẹ́dá kan ò lè sọ.
Irú ìdúró àgọ́ olùdúró yìí.
Èmi dúró àgọ̀.
Ẹ ṣó rí pé mò ń wo TV tó dẹ̀ wá block view mi?
Ṣó mọ̀ pé látìgbà tó ti dé ni mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló ṣe ẹ́, ó refuse láti dá mi lóhùn. Á dẹ̀ ti tó bí 30 minutes nsìn tó ti wọnú ilé ìwá tí mo ti ń bẹ̀ pé kí ló ṣe ẹ́, kí ló ṣe ẹ́, ó dá mi lóhùn.
Tó bá bí mí nìkan tí mi ò dá ẹ lóhùn, ẹ̀tọ́ ẹ ni kò fi mí sílẹ̀ kí n jókòó sáàyè mi, kò jókòó sáàyè títí ẹ. Ṣé dandan ni kí n dá ẹ lóhùn kan tó bá bí mí ni?
The customer you're calling is currently not reachable. Please try again later.
Mr. Láoyè yìí tí èèyàn pè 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 látàárọ̀ báyìí.
Bẹ́ẹ̀ náà ló wọlé bọ̀ nsìn ló embarrass mi lójú àwọn àlejò. Ah, I'm your wife. Gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá ló yẹ kó sọ fún mi. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Àbí ta ló tún lè máa confide in yàtọ̀ sẹ́mi?
Inú mi dùn pé ìgbà tó máa sọ̀rọ̀ sí o ní ìwọ níyàwó. Ó mì ní pé èmi lọkọ, ìwọ ò kì í ṣọkọ. So nǹkan tí bá fẹ́ ló máa bá mi fẹ́ nínú ilé yìí. Àṣẹ tí bá pa ló gbọ́dọ̀ múlẹ̀, kì í ṣe èyí tí wọ́n bá fẹ́. Tó bá bá mi sọ̀rọ̀ tí màá dá ẹ lóhùn, fi mí lẹ̀ náà, ṣé dandan ni?
Ọlọ́run má jẹ́ kí ẹlẹ́dẹ̀ẹ́ yẹn kan tako o. Iṣẹ́ tí wọ́n ti ní ká má gbé fún mọ́ tẹ́lẹ̀, tọ́gà tún ní ká tún pè ká gbé fún. Tá wá ń pè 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 látàárọ̀ tí ò gbé fóònù. Iṣẹ́ millions. Wo, mi ti try best mi jàre.
Ẹni ẹ̀ máa ń pa mí. Ìgbéraga ó máa ń wọ́rí ẹ̀ gan torí pé wọ́n lọ́kọ. So nǹkan tí wọ́n bá ti ṣe ìyẹn ni final. Àbí bẹ́ẹ̀ kọ́? Let me tell you something. Òun wá wàhálà. Òun wá wàhálà because òun fún mi latitude. Òun ṣe gbọ́nkú gbọ́nkú sí mi nínú ilé. Sórí lifestyle ti tèmi, àjù méjì lọ nínú ilé. Tí nǹkan bá ń ṣe wàá sọ fún mi ni. Kò yẹ pé kó máa fún mi latitude.
Ṣùgbọ́n kó ti pẹ́. Tí kìíní fi ṣẹlẹ̀ o. Ara ẹ ti fresh nsìn, inú ẹ ò dùn bẹ́ẹ̀ tàbí. Màá lù ẹ gbogbo ara ẹ, màá tún dá egbò sí lára. Ṣó ti gbọ́? Alára lára òrùn, onúkọ àìsùn, ó kọ àìwò, kí ni tiẹ̀ pẹ̀lú tèmi kò dẹ̀ fi mílẹ̀, ó dẹ̀ jẹ́ ìṣe láì fi wá ṣe wù mí.
Fantastic. Èmi ò mọ̀ pé gbọ́ Yorùbá tó tó yìí. Ó ti gbàgbé wípé Yorùbá yẹn náà ló sọ wípé tí aráalé ẹni bá ń jẹ kòkòrò búburú, tí a bá refuse láti sọ fún hurun hẹ́rẹ̀ kò ní jẹ́ ká sùn lóru. So mo fẹ́ mọ ohun tó ń ṣe ẹ́.
Fi mílẹ̀ jẹ́ ń jẹ́ kòkòrò, jẹ́ ń sùn kí n ṣe ohun rẹ̀, tí ohun rẹ̀ ń bá ń disturb ẹ, bọ́ síbòmí, kó fi mílẹ̀ síbi bá ti ń dún, màá lù ẹ́ o. Ó mọ̀ kí mò ń wọ̀n ni màá ṣe é léṣe o.
Wàá lù mí, wàá lù mí, lílù yẹn gangan ni mo wá.
Kúrò wájú mi.
Tí ò bá lù mí lénìí, á jẹ́ pé láwọn èkó lórúkọ ẹ̀.
Ó mọ̀ kó ti bẹ̀rẹ̀.
Mo bẹ̀rẹ̀ nìyẹn, mo bẹ̀rẹ̀ nìyẹn sẹ́.
Ó mọ̀ kó ti bẹ̀rẹ̀. Ṣó mọ̀ kó ti.
No, no, now, no, now. Ah! Láoyè, this is getting too much now. Ah! See, mo ti máa ń sọ fún ẹ several times, mo ní nǹkan ẹlẹgẹ́ lobìnrin, èèyàn máa ń tọ́jú wọn gẹ́gẹ́ ni, èèyàn máa ń gbé wọn gẹ́gẹ́, èèyàn máa ń tọ́jú wọn ni. Ah! Láì ṣe ẹranko, ah, má bínú o, ah, ó ń ṣe ẹranko náà. Láoyè, gbogbo nǹkan tó máa ń sọ ní gbogbo ìgbà náà nìyẹn, kò yí ẹ, kò yí ẹ, kò yí ẹ. Ah, see, let me tell you one thing. Tí marriage ò bá work out láàárín ìwà àti ìyàwó ẹ, ẹ wá nǹkan ṣe sí now. Èèyàn tí ò ní ọkọ, èèyàn tí ò ní ìyàwó, wọ́n ń gbé ilé ayé tí ò sí nǹkan tó máa ṣe wọ́n náà. Ah, ogun ànara ẹni lé ní à ń nara ẹni lọ́la yìí, ó ti ń pọ̀ jù o, ó ti ń pọ̀ jù o. Ah, kò dáa náà ní gbogbo ìgbà. Ah, nǹkan tẹ̀ ń ṣe yóò lọ fà gan o. Ah, Láoyè, ó lọ fà, ó lọ fà. Sí, máa ní kí àwọn nọ́ọ̀sì mi kan wá lẹ́sìn kan wá gbé wá as usual, as usual. And I'm very sure pé tí wọ́n bá ti débẹ̀ yẹn sìn, gbogbo àwọn aládùúgbò máa ti mọ̀ pé tó ti nọra yín. Ah ah, onísọ̀lẹ́nu ni ẹ o, ó yẹ kó wá nǹkan ṣe sí o. No, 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 see, it's getting too much. Nǹkan tó ń ṣe yóò lọ fà gan náà. Ó lọ jìnnà, ó lọ jìnnà tó lọ ronú o, ní láti ronú oṣù ọmọdé mẹ́. Ó máa bẹ̀ sọ later, máa bẹ̀ sọ later. Wọ́n á wá, wọ́n á wá sí, wọ́n á wá. It's getting too much, man. Ṣé mo máa nọra yín tẹ́lẹ̀, máa nọra yín tẹ́lẹ̀, máa nọra yín gbogbo gbà láì ṣe ẹranko? Ẹ máa lọ sílé Láoyè, ìwọ àti driver.
Okay, sir.
Ẹ lọ gbé òun àti ìyàwó ẹ̀ wá. No, it's getting too much. It's getting too much.
Wàhálà àwọn pípọ̀ yìí, àwọn ọkọ àti ìyàwó yìí, wàhálà wọn ti pọ̀ jù. Ṣáwọn nìkan ni? Ah, gbà lónìí, gbà lọ́la.
Tójú náà bá fọ́, bàìbàì lọ́wọ́ máa wò náà. Ah, àwọn people yìí ní problem o.
Sún èmi náà.
Ó ga o.
Ṣé ẹjọ́, ṣé tí ìgbéyàwó bá wọ̀, ṣé wọ́n lè file divorce ni? Mo dẹ̀ wá wá aṣọ pé owó tí lady yẹn ń rí lọ́wọ́ bọ̀bọ́ yẹn ló ṣe takú síbẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ìgbà tí bọ́ yẹn bá tó nà tó pa, ṣó fẹ́ kó gbogbo owó yẹn, ṣó fẹ́ kó lọ sọ́run ni?
Ó sú mi o.
Àwọn obìnrin ṣá. Ẹ wò ó, jẹ́ kí n tètè lọ pe driver kí dókítà tó bọ́ síta.
Problem tí wọ́n nìyẹn kọ́ máa bá yín.
Hello sir. Ẹ má bínú sir. Silent ni fóònù mi wà, mi mọ̀ pé ó ń ring. Bẹ́ẹ̀ ni sir, mo ń ṣàwọn kankan lọ́wọ́ ni. Kí lẹ rí sir? Ah, ẹ ṣeun gan sir. All right sir. No, mi nílé wá ń sìn, mo ń ṣàwọn kankan lọ́wọ́ báyìí sìn, but títí ọ̀sán màá dọ́dọ̀ yín sir. All right sir. Ẹ ṣé sir. Ah! Ọlọ́run ṣeun. Ọ̀ní, mo máa ní good news kan fún ẹ. Contract tí mo fẹ́ lọ gbà láàárọ̀ yìí tí wọ́n sọ pé wọ́n ti gbé fẹ́ lòmíì. Àwọn ló tún pè mí tó sọ pé wọ́n ti award contract yẹn padà fún mi ṣá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Babe, ó dẹ̀ má bínú sí mi náà. Ṣé mo ṣáà ti ń bẹ̀rẹ̀ látẹ̀kọ́? Sórí contract tí wọ́n fún mi láàárọ̀ yìí, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ gan. Ìbínú yẹn ni mò ń gbé bọ̀ nílé tí wọ́n fi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tí mi fi dá ẹ lóhùn tó fi lè sí ògbọ́rọ̀ nǹkan báyìí. Mo fọlọ́run bẹ́ẹ̀, má bínú sí mi. Láti kìí ṣe pé orí tèmi náà dàrú pé mo ya wèrè, mi kò lè ṣàdédé máa nà ẹ́ anyhow.
Obìnrin kì í jẹ́ kúmọ́lọ́. Mi ò bọ́ nídìí o.
Ẹ má bínú pé mo ránṣẹ́ pé yín. Kó tó di pé mo discharge àbúrò yín, mo fẹ́ pè yín sí àwọn àkíyèsí kankan. Ẹ dẹ̀ má bínú pé màá béèrè àwọn question kankan lọ́wọ́ yín. Because tí n bá sí ńbẹ̀ ní ọjọ́ wedding wọn, máa rò pé bí ọ̀rẹ́ mi ò ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe lórí àbúrò yín ni. Mo fẹ́ bi yín pé ṣé kì í ṣe pé ẹ fi àbúrò yín ẹ fi bí ọ̀rẹ́ mi? Yes, because tí n bá ní kí n máa wò ó àbí kí n máa kà á, in fact mo ti lose count because tí wọ́n bá nọra wọn débi pé wọ́n ń gbéra wọn wá sí hospital tí ẹ̀jẹ̀ ń yọ lára wọn, ara àwọn méjèèjì ò kí ń balẹ̀. Yeah, tí èèyàn bá dẹ̀ ní kéèyàn máa wò báyìí, kó má lọ já sí ibi tí ò dáa. Ìyẹn ni mo fi ní kí n pe àkíyèsí yín sí.
Mi kúkú fi bẹ́ẹ̀. Wọ́n ríra wọn lọ́ nífẹ̀ẹ́ ara wọn náà fẹ́ fẹ́ra wọn. Gbogbo ohun nínú ìṣe wa jẹ́ mi ò yé mi torí kò kìí ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kò ṣáà lè máa lù báyìí nígbà kan date kí wọ́n á ní kó lọ fẹ́. Ẹ kò yé mi náà. Ró kẹ́kẹ́ kò ṣe bá sọ. Ó dárí pé ọkọ ẹ̀ nà mo wà opportunity láti mọ̀ nípa ẹ̀ báyìí tí mo pe ọkọ yẹn tí mo bá ọkọ yẹn wí báyìí. Àbúrò mi yàn mí lódì oṣù 2. Màá wá pé màá ní ṣé wà comfortable pẹ̀lú marriage kó fi ilé ọkọ lẹ̀. Mi lè sanwó, èmi kẹ̀. Mi lè sanwó. Ìta ṣe iná la máa ṣe kalẹ̀ máa bá wọn bẹ lọ́hùn kọ́ lọ́hùn bá mi ṣàánú wọn. Kó bá mi yanjú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn torí kò yé mi náà.
To me, I will advise that tí ẹ bá ti délé, ẹ pe àbúrò yín, ẹ bá sọ bí ọmọ ìyá àti bàbá. Ẹ tẹnu pé ṣé ó wà comfortable pẹ̀lú ilé ọkọ tó wà, ṣé ó pè ẹ́? Because gbogbo nǹkan tí à ń sọ yìí kó má di pé bóyá nǹkan tá à ń sọ yìí ó máa di nǹkan míì lẹ́yìn wa ọ̀la. Ó ti yé yín.
Ó yé mi.
Ojú ò ní tiwa.
Má bí lèrè á ní mi ò mọ̀ o.
Ṣẹ̀rẹ̀ máa ní kí ẹ lọ sí pharmacy sí, ẹ máa kó àwọn kọ̀ọ̀kan fún yín sí
Àmọ́ ó wá ń tojú sú ni o. Lọ́gán tó bá ti ṣe nìrí àwọlé wá.
ọmọ tó bá ti dé.
Ọ̀rọ̀ yìí máa ga kàyà o.
Yìí máa wá lágbára o.
Kò kí ń yé mi náà bí nǹkan náà ṣe máa ń ṣẹlẹ̀.
Àfi kán bá wọn dá
Tó máa ti ṣẹlẹ̀ tán báyìí kójú mi tó já.
Gbogbo ìgbà ló máa ń sọ pé kò kí ń yé ẹ, kò kí ń yé ẹ, kò kí ń yé ẹ Láòyè. Ìgbà wo ló wá fẹ́ yé ẹ? Ṣé bá ṣe máa ṣe tá a máa fi darúgbó lélẹ̀?
A lè ṣe bẹ́ẹ̀ darúgbó. Má bínú, má bínú ìyàwó mi.
Báwo wà àmì tẹ̀lé para ti ara ti ya, kò nídìí kí n béèrè ẹjọ́ mọ́ dókítà.
Sister mi,
Ẹ dókítà.
Ta ni a ké pè o?
sister mi.
Ohun tó so mọ́ ọ̀rọ̀ yìí máa pọ̀ o, tí ò yẹ nìkan o. Kọ́mínú mi má bà tòde jẹ́. Ìgbésẹ̀ tí màá gbé òun sábù mi lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi màmá.
Mr. Láoyè, ẹ really ní luck gan lọ́wọ́ chairman wa. Because tí chairman wa tó bá ti take decision, òun reverse ẹ̀ o. Tó tún wá jẹ́ pé iṣẹ́ yẹn àbúrò wọn ló yẹ kán ṣe, tó wá ní ká wá pè yín.
Ṣe rí, kò sí nǹkan tí èèyàn máa sìn tó jọ Ọlọ́run lọ. Because Ọlọ́run nìkan ló máa ń fún yàn nǹkan, Ọlọ́run ló máa ń gbà. Ọlọ́run máa gbà nǹkan dáadáa wọ̀ wá kúrò. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ ti pè ní téèyàn kò ní fò kọjá yẹn.
Ẹ wò, ẹ máa sin Ọlọ́run yẹn gan ni o, because bí mo ṣe ń pè yín lánàá yẹn, bẹ́ẹ̀ lọ̀gá gan ń pè mí láti nǹkan bí 4 ni mo ti ń pè yín o.
Yeah, mo rántí mo ṣe prayer lọ́wọ́ báyìí. Bóyá àdúrà yẹn náà ló gbà sí.
In fact, àdúrà gbà gan ni. Àmọ́ dẹ̀ lérò pé quality iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa yẹn gan-an ló jẹ́ kọ́gà wọ́n tún fi ní ká pè yín. Ẹ jọ̀ọ́, ẹ má disappoint wa o.
Yes, wọ́n ṣe wá. Meanwhile, ṣe wá rí ti quality materials tẹ́sán yẹn, a tún ti discover another new quality things tó yẹ pé ọ̀gá gan tó bá rí i pé tá a bá fi ṣiṣẹ́ tán, inú wọn máa dùn.
Ah, that's good.
Ẹ má worry. Ẹ mọ̀ bá kì í sọ̀rọ̀ kí ẹ má waste ara.
Àmọ́ ó wá ń dojú sú ni o.
Ah, ìyẹn ti dà bẹ́ẹ̀ yẹn, ìyẹn gangan la fẹ́. Ẹ ṣé sà.
Lọ́gán tó bá ti ṣe nìrí àwọlé wá. Ọ̀rọ̀ yìí máa ga kàyà o. Ọ̀rọ̀ yìí máa wá lágbára o.
Ọmọkùnrin yìí, gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, ṣé ẹ faramọ́ àbí ẹ faramọ́?
A ti gbà.
Àfi kán bá wọn dá sí rere.
Ó ti gbà. Ń gbọ́. Kí ni? O gbádùn nǹkan tó sọ sílẹ̀ yìí, o wá sọ pé mo fara mọ́. Afaramọ́.
Ọ̀tẹ̀ yín lọ́rùn.
Afaramọ́ ń gbọ́. Mi ò faramọ́ o, faramọ́ kí ni? Ó máa mórè o. Èèyàn fẹ́ fún ẹ ní nǹkan dùnú ẹ̀, nǹkan tó ń dùnnú. Ó fẹ́ fún ẹ lọ́fẹ̀ẹ́ lófò. Ó wá ń ṣe ìkìlọ̀ ráńpẹ́, ìkìlọ̀ kékeré fún ẹ, ó tún wá náà faramọ́. Jọ, ṣé ìwọ ò mọ̀ pé nǹkan tó bá ń wúyàn, èèyàn máa ń ṣiṣẹ́ tọ́ ni? Àbò fẹ́ pàdánù ẹ ni?
Ohun mi kí n pàdánù ẹ̀ náà.
Ẹ̀hẹ́n, ó ti faramọ́.
Tó o bá faramọ́, òfin ni o, wàá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. Torí ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó gún débi pọ́nmọ́ ọ wáyé o. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, inú rìn ọ̀wá lè dùn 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 débi pé ọ wà mọ̀ ṣe nǹkan tó lòdì sí mi àbí tó lòdì sófin mi. Ó léwu o, n ó fi ọ́ làkàlàkà wo, n ò ní jí ọ̀rá yégbé débi pé òrògòlò. Ó léwu o, ó léwu o. Mọ̀ dán wo, mọ̀ dán sọrú ẹ̀ sóró. Ó léwu, ó léwu kó o tẹ́tí, òfin ni o. Fúngbà díẹ̀ sí ni. Wo, o lè ṣàdédé wà tì tó o bá tàpá sófin mi. Kẹ́ ẹ tètè gbọ́ o. Fúngbà díẹ̀ ni òfin ni o, òfin ni o. So o ti fara mọ́.
Àfaramọ́.
Kí ló dé tó ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? O sì jẹ́ ó sọ fún rẹ̀.
Má tiẹ̀ dá lóhùn. Gbogbo nǹkan tó ń sọ nìwọ kàn ń faramọ́ ló kàn ń faramọ́. Ó ti faramọ́.
Mo fara mọ́ gbà náà.
O ti fara mọ́, o ti fara mọ́.
Ó ti faramọ́.
O fara mọ́.
Òkùnkùn àti ìmọ́lẹ̀ o, wọn kì í ṣọ̀rẹ́ ara wọn. Bílé bá kan lé bọ́ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀, báwo bá fẹ́ ní níbẹ̀ o ẹ̀dá.
Ilẹ̀ ọmọkùnrin, ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ojú ò ní tì ọ́.
Àṣẹ.
Ntọ́ ọlọ́ọ̀rí nǹkan bó ṣe rí gan-an. Bẹ́ẹ̀ ni ẹnúnú rẹ lórí eyín lẹ́nì kejì rẹ̀.
Ẹni inú wọn pè é. Ẹni inú èèyàn sì máa ń póríṣiríṣi lọ́nà tí máa ń gbà wá. Èmi yóò wà lọ́nà tí ó pààyàn lára, èmi yóò sì wà lọ́nà tí ó tùyàn lára. Ẹni inú rẹ lọ wá ọ̀nà tó wá gbà wá, ọ̀nà bí ló gbà wá.
Kí ló ní mo ṣe tó fi gbàbọ̀dé fún mi?
Ọmọdé ò mọ òògùn ń pè lẹ́fọ̀ọ́. Tó bá yá ó mọ tó ṣe fún. Torí àwọn tí fáwọn olóǹkà ayọ̀ náà mọ́tọ̀rún mi làwọn ò lè jẹ́ àròkọ. Èmi kínní mo sì tún ṣẹ́ pàwòrì tọrọ wọn dayọ̀. Ọ̀rọ̀ tiẹ̀ náà ó dayọ̀. Sọrí àmọ̀ràn kan tí mo fẹ́ gbà ọ́. Rí i dájú pé o mú ìyàwó rẹ débi.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ má gbàgbé mo sọ pé nǹkan tí mo torí ẹ̀ débi gangan, èmi àti ìyàwó mi ni o. Tí bá lù ú lójú yín bàbá, àánú abiyamọ á ṣe yín, gbogbo ara ẹ̀ ló máa ń bàjẹ́ tí máa ń dàpọ̀ oríṣiríṣi sí lára. Ṣó wá lè jẹ́ pé ìyàwó mi ló ń ṣokùnfà bí ṣe tún lù ú ni?
Sọ̀rọ̀ ló ń sọ ń gbòòrò ẹnu. Tó o bá lò ọ́ lùlù bàrà, àánú àbíamọ ó ṣe mí tí n bá wà ń bẹ̀bẹ̀. Sọ́kùnrin ni wọ́n yàbọ̀ obìnrin. Ọjọ́ tọkùnrin bá ti gbọ́wọ́ sókè tó lu obìnrin gbà á, ọjọ́ náà ló dobìnrin. Mo wá ń sọ ní ìsìn, má darúpọ̀ má sàpà o. Ọwọ́ àníṣe ìyàwó rẹ ní bẹ́ẹ̀ni ọ̀rọ̀. Ìyàwó rẹ ó wà lórí ìjókòó tọ́rọ̀ yín ó fi níyànjú ìjà tẹ́jà tí ó fi parí. Kì í ṣe pé ìyàwó rẹ ní ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ rẹ. Àbí ìyàwó rẹ lórí lójú ìran ni. Ọmọkùnrin yìí sì mẹ́dọ̀. Rí i dájú pé ìyàwó rẹ débí, ẹni inú rẹ kejì ń lọ takò ọ́.
Ẹ ṣé sá,
Ọ̀kàrí, mú ìyàwó rẹ wá.
máa mú àṣà, àṣẹ bàbá, àṣẹ,
Ojú ò ní tì ọ́. Ṣógbódò ayé ò ní lù fún ọjọ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà sí rẹ ṣe.
àṣẹ sá.
Àwọn babalájẹ́ ayé ò ní.
Kọ́mínú mi má bà tòde jẹ́. Ìgbésẹ̀ tí màá gbé òun sábù mi lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi màmá jẹ́ kí n bá wọn gbé.
Ilẹ̀ ọmọ mi, mo kí wọn náà ọmọkùnrin.
Ẹ ǹlẹ́ bàbá.
Okú fi mọ nìyàn sí pé mo pè ọ́ sì jẹ́ mi. Táyé bá ń jáyé ọmọ àjáyé ni.
Àṣẹ bàbá.
Má bínú. Torí ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín méjèèjì, èyí sì ní jẹ́ kó fa ìbínú tó bá dàbí ìbínú. Èyí tó pọ̀ jù ọ̀dọ̀ rẹ ló ti wá. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ rẹ ni. Ǹjẹ́ sọ rántí ń gbọ́ wà léwe tó wà lọ́dọ̀ọ́ ní màjèṣí? Bóyá èèyàn kan ń rìnà sí ọ tó sọ̀rọ̀ ń pa ọkọ ọ̀run, àmọ́ ọ̀làjú ọ̀kàkún ọ̀dẹ́jà ronú sí i.
Sà, èyí tèmi lè sọ pé mo rántí ni sometimes ago, bọ̀bọ́ kan ládùúgbò wa, òótọ́ ló sọ fún mi wípé pé kí n lọ ṣàwọn kankan pé ó dàbí mo ní ọkọ ọ̀run. But èmi ò ka ọ̀rọ̀ ẹ̀ kún because ọmọ tí kan báyìí ni bọ̀bọ́ náà.
Ìbá níná ń jó lórí mi ẹni lọ kíru rẹ̀ wá. Èyí tó fa rògbòdìyàn tí fàáwọ̀ tí ń bẹ láàárín ìwọ àti ẹnu. Ìwọ ọkọ ọ̀run ń dà wọ́ láàmú. Òun náà ẹni inú tiẹ̀ ń yọ òun náà lẹ́nu ń gbàbọ̀dé bí fún. Méjèèjì wá ràn bí ìgbà iná àtẹ̀tù pàdé ni. Ń ṣe àlàyé kinní kan fún yín tí ò yé yín lónìí. Tẹ́ ẹ bá rí ìdílé kan tí ò láyọ̀ lóde òní, ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Pọ́kọ ni ò mọ̀ wá wù, ìyàwó ni ò mọ̀ náà dá. Bẹ́ẹ̀ kọ́ o, ogun tí ń bá àwọn méjèèjì fẹ́ra nú ẹnìkan kan ò mọ̀. Tó ṣe pé ogun àìfojúrí. Àwọn ọkọ láya gan lè má mọ̀ pàápàá. Èèyàn tó bá wà nú ẹ̀mí tó lójú ẹ̀mí nìkan ni ó lè tàn mọ́lẹ̀ sí.
Hey.
Wọn yóò máa sọ pé ìgbéyàwó òun ti túká, ọkọ burú ni, ìyàwó burú. Mo sì ní mà pé ọkọ ọ̀run ń dẹ lòmẹ́ẹ̀ láàmú. Orí inú tẹ lòmẹ́ẹ̀ takò.
Bàbá, lúlù yẹn pọ̀ o, ẹ ṣáà rí orí mi, òun ló ṣe mí léṣe lórí báyìí, lóòótọ́ kò mọ̀ mọ̀.
Ah ah. Ah ah, báwo ló ń sọ̀rọ̀? Ṣé bí wọ́n ló kọ́kọ́ lù mí? Ṣé bí wọ́n ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀?
Mo ti sọ fún wọn pé ó mọ̀ mọ̀.
Ìwọ ló lu ọkọ rẹ báyìí.
Mi ò mọ̀ọ́mọ̀ sá, ṣé bí wọ́n ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀?
Mo ti sọ fún wọn pé ó mọ̀ mọ̀.
Ẹ jọ̀ọ́ sá, bẹ́ẹ̀ ni kò yéèyàn náà.
Ó kọ́ ṣe ṣì ní.
Ìjà lé ní ìjà lọ́la, ìjà ní gbogbo ìgbà náà ni. And we don't understand.
Ṣé wàá lè tó fọ́ ní jù? A máa dé hospital báyìí kójú àmì méjèèjì tó là.
Honestly.
Níbi ọ̀rọ̀ dé dúró wà yìí, ẹ fọkàn ara yín balẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó mà tí wáyé olùnàgún, ó náà lọ́ mà tí lọ rẹ̀. Ń ṣe àwọn iṣẹ́ kan tí ń parí ètùtù kan.
Àyà ìwà àti ọkọ ọ̀run ẹ̀ ní pàdé má láéláé.
Ẹ ṣé.
Ẹni inú tiẹ̀ náà ti ń gbàbọ̀dé bí fún ọ. Á yí padà, ire ni ó máa gbà fún ọ.
Àṣẹ, àṣẹ bàbá.
Ẹ padà yín awo, awo yin Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà yin Olódùmarè. Má bínú, mo gbàgbé kinní kan. Ǹjẹ́ ẹ ti bímọ?
Bàbá, àti bímọ.
Ẹ tí ì bímọ. Gbogbo rẹ̀ pátápátá mo ti rí. Kí n má yanu sọ̀rọ̀ ni. Nígbà ọkọ ọ̀run tiẹ̀ ò fẹ́ fi tinú fẹ́ dọ̀ fi ọ́ lẹ̀, tí ó rí inú tiẹ̀ náà ń takò, bó ni ọmọ ó ṣe wáyé láàárín ẹ̀yin méjèèjì? Ń tọ́ fàánù. Àmọ́ yín ṣe é, tẹ́ sì bímọ, tọ́rọ̀ yẹn ó padà dayọ̀, ẹ dolóríire. Orí inú rẹ̀ ó máa péré wá, ọkọ ọ̀run tiẹ̀ náà ó fi ọ́ lẹ̀ tí ò ní yà sọ́dọ̀ rẹ̀ má gédéǹgbé. Ẹ wá máa lọ, tí n bá parí ètò tán, ẹ padà wá yìn mí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ ọkọ ẹ bá mi ṣùtì ẹ bá mi yín bọ̀, ẹ bá mi lé dànù.
Ẹ kárí o, ẹ kárí. Fọkàn ara rẹ balẹ̀, ọ padà wá yìn mí.
Ẹ ṣé sà,
Ọ kárí o,
Ìmọ́lẹ̀
ẹ ṣé sà, ẹ
ọ̀rọ̀ yín ti dayọ̀, kò
o, wọn kì í
ṣé.
sí ìjà mọ́ o.
ṣọ̀rẹ́ ara wọn.
Àwọn náà dẹ̀ ṣe dáadáa sí yín, á mọ̀ lóore fún yín sà.
Òkùnkùn àti ìmọ́lẹ̀ o, wọn kì í ṣọ̀rẹ́ ara wọn. Bílé bá kanlé bọ́ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ ń ẹ dákun ọ̀, a kì í tá ń bẹ̀rẹ̀.
Hello, sir.
Káfọ́ tún wọ́n tún káfọ́ sí wò sí ọ níjẹ́ kan wọ́n.
Yes, sir. Oh, okay, sir. Thank you, sir. What? Yes, sir. All right, sir. Bye, sir. Bíbí, Ọlọ́run tuntun ṣe o.
Ṣé kí ni?
Contract yẹn. Mo ti win contract yẹn. Mo ti win contract yẹn. Wọ́n ní wọ́n ti àwọn contract yẹn fún mi.
Congratulations! I'm so happy.
Ah,
Hey,
mi expect ẹ.
máa wo nǹkan o. This is actually the first time, the very first time tí nǹkan tó dá máa ṣẹlẹ̀ sí wa, tá a dẹ̀ níjà.
Ah, you are right. Wọ́n
Bàbá ti ṣiṣẹ́ nìyẹn.
Adégbàdúrà wa ti balẹ̀ o.
Oh! Oh! Thank God. Thank God.
But mo wá rò kankan what? Mo rò pé ṣé kò lẹ́tọ̀ọ́ ká yọjú sí bàbá yẹn ká tiẹ̀ fẹ́ mí ìmúre wọn sí bó jẹ́ nǹkan kékeré kan.
Dandan nìyẹn.
Wọ́n bí àlọ́ bá wọn.
A gbọ́dọ̀ lọ síbẹ̀ ká lọ dúpẹ́ lọ́wọ́ wọn. I love it. Ah, Lord, ṣe I'm so grateful to God.
But lẹ́yìn ilé ọmọ alálùbáríkà.
Eh?
Ọkùnrin àbíró, obìnrin àbíyè, ọmọ tó máa ṣọmọ fún wa kalẹ̀, òun ló kù báyìí.
Àmín. Àmín. Àmín o.
Ọmọ kan tá a máa ṣe ń sìn, a máa ní láti wọlé lọ. Fúnra lára mi, mi ní gbowó iṣẹ́ lọ́wọ́ ẹ o, máa bẹ bọ́ṣọ ẹ, máa ṣáwà fún ẹ, wọ́n wá gbé èso bẹ́ẹ̀ wá wá sùn. Mi ní ṣe anything o, a ní ṣe nǹkan kan.
Kọ́mínú mi má bà tòde jẹ́. Ìgbésẹ̀ tí màá gbé òun sábù mi lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi màmá jẹ́ kí n bá wọn gbé. Ọ̀rọ̀ yìí mà lágbára o, ò lágbára àmọ́ ká mọ òye bọ̀ o. Ọ̀rọ̀ yìí máa gbọ̀n gbọ̀ngbọ̀n